Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá àlékè ọlá, àtọ̀rọ̀ ìkẹ́ Ọlọ́run la Ọlọ́run fún aṣíwájú òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá àlékè ọlá pa ànábì láṣẹ bó ti pa ọgbà wa mùsùlùmí láṣẹ nínú Suratul Mudaththir. Ọlọ́run bá àlékè ọlá ní pé wa thiyabaka fatahhir, aṣọ rẹ fọ̀ mọ́. Àwọn àfẹ́ ń tafsir, àwọn àfáà máa ń pín sọ́nà méjì lórí àyà yìí. Àwọn àfáà kan ní pé ntọ́lọ́run bá àlékè ọlá gbà lérò àthiyab az-zahir, tó ń tọ́lọ̀ ọba àlíkà sọ bó ti sọ pọ̀yánpọ̀yán báyìí náà ló gbà lérò. Ó ní ẹ̀rá sọ wa ẹja fọ́ọ́mọ́ ká ṣàfọ̀mọ́ ẹ̀. Àsìrápá kan náà fún tẹ̀sí tí wọ́n gbé rárá, Ọlọ́run ọba àlékè ọlá ó kàn faṣọ, ó ti aṣọ síwájú ni, ìntọ́lọ̀ ọba àlékè ọlá gbà lérò òun lẹ̀mí wa. Ọ̀rọ̀ méjì lórí lọ́dọ̀ àwọn àfáà ní àwọn àfóní tẹ̀sí. Àwọn ọ̀rọ̀ méjì sì ní wọn takora wọn. Ọ̀ràn yẹn ní kí mùsùlùmí kó fọ aṣọ ẹ̀ mọ́. Ọ̀ràn yẹn ní kí mùsùlùmí kó fọ ara ẹ̀ mọ́. Ọ̀ràn yẹn ní kí mùsùlùmí kó rí pé ibi tóun ti fẹ́ kírun, ibi tóun ti fẹ́ jọ́sìn fọba dẹ́dà, kò sí ní tá à ń pè ní ẹ̀gbin bẹ́ẹ̀, ní táwọn afá máa ń pè ní ànàjàsà. Ara sọ àwọn tí wọ́n gbà pé eléyìí lọ́lọ́run bá àdìgẹ́rẹ́ ń sọ, wọ́n ní pé tó ntọ́lọ́run bá àlékè ọlá gbà lérò àtọ̀hárọ́tù àlè ìsíyà, yẹn ni pé tó aṣọ wa, ara wa, ọ̀ràn ẹni ká ṣe kí ni ká fọ́ mọ́. Ọlọ́run bá àlékè ọlá pa wá láṣẹ ilé ní Suratu Ali Imran, Quran chapter 5, ayé ẹlẹ́ẹ̀kẹfà. Ọlọ́run bá àlékè ọlá pé yá ayyuhalladhina amanu idha kuntum ila salati faghsilu wujuhakum wa aydiyakum ilal marafiq wamsahu bi ru'usikum wa arjulakum ila ka'bayn wa in kuntum junuban fatahharu. Ọlọ́run bá àlékè ọlá ayé yìí ń ṣàlàyé fún wa pé idha kuntum ila salati, gbogbo ìgbà tí wọ́n mùsùlùmí bá ti dìde pé ó fẹ́ kírun, ọ̀ràn yẹn ni kó o ṣe àlùwàlá. Àlùwàlá tá à ń ṣe kì í torí pé bá àwọn bàbá tí wọ́n ń ṣe àwọn náà ń ṣe, kì í ṣe torí pé ìmáàmù sọ wá pé ká ṣe. Ọlọ́run bá lékè ló pa wá láṣẹ àti ṣàlùwàlá ní gbogbo ìgbà tá a bá ti fẹ́ kírun. Ìdá kumtum ila salah, ó dọ̀ràn yẹn kí mùsùlùmí ṣe àlùwàlá kó tó lè kírun. Gbólóhùn tọ́lọ́run bá àlékè láti síwájú ìdá, àwọn àfọ́nlógà wọn ni ìdá ṣàrtíyà, ó túmọ̀ sí pé májẹ̀mú ni mùsùlùmí gbọ́dọ̀ lálùwàlá kó tó lè kírun. Tí mùsùlùmí ò bá lálùwàlá tó fi bọ́ sórí irun, Ọlọ́run ò ní gba ìrun kọlọ́ngbàrún wa o. Làwọn afáàfin máa ń tẹnu bọ́ nígbà àbí àṣejù wá ṣe wá pọ̀ báyìí, bá bá sálùwàlá wa á rí pé a pé àlùwàlá ọwọ́ wa tí wọ́n ní ká fọ̀ á fọ̀, á rí pé omi dé gbogbo tí ẹ kó dé. Ẹsẹ̀ wa tí wọ́n ní ká fọ̀ á fọ̀, á rí pé omi dé gbogbo tí ẹ kó dé. Béèyàn bá tọ́ pẹ́ǹtì sọ́wọ́ tó ṣàlùwàlá tómi ò débẹ̀, ohun tó ń ò nírun. Kọ́lọ́mbà àlekí afọlágbọ̀ yẹ̀sìn ẹ̀. Quran chapter 5 verse 6. Ọlọ́run bá àlékí ọlá tẹ̀síwájú bá ti sọ yìí, bàbá délé àná tuntun wò ntọ́lọ́run bá àlékí ọlá pa wá láṣẹ ẹ̀ ní. Ọlọ́run bá àlékí ọlá àyà kan náà tẹ̀síwájú, wà in kuntum junuban fatahharu. Tẹ́ ẹ bá wà ń pò jànábà, ẹ̀sùn obìnrin yín ni àbò ní obìnrin parí nǹkan oṣù ní, ọ̀ràn yẹn ní kẹ́ẹ̀wẹ̀wẹ̀ gúúsùlù. Yóò máa jẹ́ ní tíyà ẹ̀ lẹ́nu bá bá rí mùsùlùmí tó ẹgbẹ́ tó kò mọ̀wẹ́ gúúsùlù wẹ́ sí ń kírun, àwọn nǹkan yìí ò lè fún wa láti ṣe. Èèyàn kan béèrè lọ́wọ́ mọ́ mi ní ẹjọ́ ọba láti wẹ̀wẹ̀ gúúsùlù. Kódà bánabí ti kọ́ wa kì í ṣe tó jìnnà. Bí wọ́n bá fẹ́ wẹ̀ gúúsùlù, ṣáà ti bomi sórí lẹ́ẹ̀mẹ́ta, kó o sì rí dájú pé omi kárí gbogbo orun rẹ̀, ó dé sálẹ̀ orí, ó wá rí pé omi kárí gbogbo ara rẹ̀ pẹ̀lú àníyàn pé gúúsùlù ló fẹ́ wẹ̀. Ọ̀ràn yẹn ni wà in kuntum junuban fatahharu. Aláwọ̀kọ́ àwọn afọ́ wọn pè ní tọ̀hárọ́tù sugura, ìmọ̀ra kékeré, eléyìí lálùwàlá. Ìwẹ̀ gúúsùlù àtọ̀hárọ́tù kúbra, eléyìí ni ìmọ̀ ṣe gúúsùlù. Ẹlẹ́ẹ̀kẹta, àwa rómi, wà in kuntum marda aw ala safarin aw jaa ahadun minkum minal gha'iti aw lamastumun nisaa falam tajidu ma'an fatayammamu sa'idan tayyiba wamsahu biwujuhikum wa aydikum minhu. Àwa wà lórí ìrìn àjò, àbá ń sáré, àbá súnmọ́ obìnrin wa, àwa rí omi, àbá lọ ilé ìgbọ̀nsẹ̀, àwa rí omi. Ọlọ́run bá àdìgẹ́ pé tó ẹ̀rọ mi nìyẹn. A sì ní béèrè lọ́wọ́ yín tá fún yín. Ẹ wá wá ilẹ̀ tó mọ́, gbogbo tí bá ti ń bẹ lórí ilẹ̀, ó jókúta, ó jẹ́ yẹ̀pẹ̀, tó bá ti jẹ́ pé ó mọ́ kò sẹ́gbìn ń bẹ̀, ẹ fi ṣe tàyámùm. Eléyìí yóò mọ rọ́pò mi fún yín tẹ́ fi rí omi. Ọ̀nà yẹn sì ní pé tó bá bá kírun á ti eré síwájú.
Bá a bá ṣe tọ̀wáàfù, á tẹ̀lé síwájú. Eléyìí ni mara ara wa, at-taharatu minal hadath. Bákan náà, ibi tá a ti fẹ́ kírun, àyè tá a ti fẹ́ kírun, aṣọ tá a fẹ́ wọ̀ kírun kò gbọdọ̀ sẹ́gbin bẹ́ẹ̀. Eléyìí náà yóò tì wá lọ síbi kí ni tá à ń pè lẹ́gbin. Ló fi jẹ́ pé láti kékeré àwọn ọmọ wa tí wọ́n bá ń wọlé gbọ̀nsẹ̀ á máa kọ́ wọn, èèyàn máa fomi táǹbà ni bí ẹ ti ń ṣe lélẹ́yìí. Èèyàn ò ní lọ lé gbèsè kọ́ tún jáde bẹ́ẹ̀ kó wá nígbà òun fẹ́ kírun sọ́lọ́wọ́n bá àlékiọlá, Ọlọ́run ò ní gbà á. Ọlọ́run bá àlékiọlá pa nábì Ibrahim alayhi salatu wassalam àti Ismail ló pa wọ́n láṣẹ. Wa'idna ila Ibrahim wa Ismaila an tahhira baytiya lit-ta'ifina wal-'akifina wa rukka'i sujud. Apá Ibrahim àti Ismail láṣẹ kí wọ́n rí i pé àwọn fọ ilé mi Ọlọ́run bá àlékiọlá, àwọn fọ̀ ọ́ mọ́. Ibi tá a ti kírun gbọ́dọ̀ sẹ́gbin bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ sí tọ̀, kò gbọ́dọ̀ sí gbẹ́, kò gbọ́dọ̀ sẹ́jẹ̀ nǹkan oṣù, kò gbọ́dọ̀ sẹ́jẹ̀ tó jáde látara ẹ̀yìn lọ́dọ̀ àwọn afá kan. Gbogbo tí Islam kà pé ẹ̀gbin ara èèyàn gbọ́dọ̀ mú kó láṣọ, mú kó lára, mú kó níbi tí wọ́n ti fẹ́ kírun. Àwọn nǹkan yìí wọ́n kẹnu jù báyìí lọ, ṣùgbọ́n láti lè fi pè wá sákìyèsí láfi wọn nù kútùbà. Ìǹtẹ́ yóò béèrè lọ́wọ́ àfáàní, ìǹtẹ́ yóò jókòó kọ́ lọ́dọ̀ àwọn àfáàní pé kí ni tá à ń pè lágbè, kí ni tó bá àlùwàlá jẹ́, kí ni tó tó àlùwàlá ṣe, kí ni tá a fẹ́ ṣe. Gbogbo àwọn nǹkan yìí ọ̀ràn yẹn ẹ̀sìn ni tọ́lọ́wọ́n bá àlékè ọlá ó sì béèrè lọ́wọ́ wa ní gbangba yawmal Qiyamah. Nínú tá a ti síwájú fún àwọn ọmọ wa náà ní gbọ́ngbọ́n mọ àwọn nǹkan yìí ṣe. Ọmọ tí ó bá kírun yóò mọ bá ti ń ṣàlùwàlá, ọmọ tí ó bá ṣàlùwàlá yóò momi tó tọ́ láti fi ṣàlùwàlá, ọmọ tó bá fẹ́ momi tó tọ́ yóò mọ tá à ń fomi ṣe. Kọlọ́mbà àlékè ọlá lágbọ̀ọ́yé ẹ̀sìn. Eléyìí apá kan táwọn afa sọ pé ntọ́lọ́wọ́n bá àlékè ń sọnù ayẹ pé wà fìyà bá kàfàtọ́ hìr aṣọ rẹ̀ fọ́ mọ́. Àwọn afa kan ní ntọ́lọ́wọ́n bá àlékè lágbà lérò lélẹ́yìí. Àwọn afa kejì wọn gbé rárá, ẹ̀mí wa Ọlọ́run bá àlékè ọlá ń sọ kò sì takora wọn, ọ̀ràn yẹn ní ká ṣe léyìí. Bó ti jẹ́ pé ìṣàfọ̀mọ́ ẹ̀mí wa náà ọ̀ràn yẹn ní ká ṣe. Ọlọ́run bá àlékè sọ fún wa nù sọ́ọ̀tù Shams, wa nafsin wa ma sawwaha. Ọlọ́run bá àlékè ọlá ó fi ẹ̀mí ọmọnìyàn, ó fi búra, ó fi rẹ̀ búra. Qad aflaha man zakkaha. Ẹni tó bá fọ ẹ̀mí ẹ̀ mọ́ òun ló ṣoríire. Kọlọ́run bá àlékè ọlá kó ká káwọn tó ṣoríire. Wa qad khaba man dassaha. Ẹni tó bá sọ ẹ̀mí ẹ̀ dìdọ̀tí, tó dẹ̀ tí ẹ̀mí ẹ̀ eré ló ṣorí burúkú. Kọlọ́run bá àlékè ọlá kó má ka wọn kára wọn. Ọlá àtúntò bí lágbára ẹ̀. Bàbá wa béèrè lọ́wọ́ ara wa gbé tó àmọ́ pé ẹ̀gbin ara, ẹ̀gbin tá a fẹ́, ìtọ̀, ìgbẹ́ àti bákan náà àti tó jọ. Kí ni ẹ̀gbin ọkàn? Báwọn afáwọn bẹ̀rẹ̀ sí ní ka ilé òkun, a máa ka tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìgbéraga, ìṣe kúfùrù sọ́lọ́wọ́n bá àlékè ọlá. Àwọn afáwọn bá pín sọ́nà méjì tẹ́ pé gbogbo wa ní ó rọrùn fún wa láti mọ ní tá à ń sọ. Wọ́n ní ẹ̀gbin ọkàn kò kọjá nǹkan méjì: fitnatu shahawati wa fitnatu shubuhati. Ẹ̀gbin ọkàn alákọ̀ọ́kọ́ òun ni ìfẹ́ ẹnu. Ìfẹ́ ẹnu sì ní àwọn afá pín sọ́nà méjì. Wọ́n ní àwọn tó yẹ pé tá a bá ní ṣáháwà pé tó ìfẹ́ ẹnu ọ̀nà méjì ló pín sí. Ìfẹ́ ẹnu àkọ́kọ́ eléyìí náà pín sọ́nà méjì. Ẹni ṣáwàtul batn wa ṣáwàtul farj. Ìta jẹ àti ìta súnmọ́. Ìntí ó wọnú wa àti ìta súnmọ́. Ewu ikùn wa àti ewu abẹ́ wa. Lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn èèyàn sọ pé tó nǹkan burúkú lówó, bí èèyàn bá páyà Ọlọ́run bá àlékè ọlá, owó ò tí ì dé ní o, tó bá ti dé ní èèyàn máa ń jù páyà Ọlọ́run bá àlékè ọlá, èèyàn máa jù nù. Kì í ṣowó gangan ní ìṣòro, ìta fowó ṣe òun ìṣòro. Níbi pa afẹ́ jẹun, níbi pa afẹ́ dọlọ́là, níbi pa afẹ́ rówó ná, ọ̀pọ̀lọpọ̀ ní olùgbọ́ Ọlọ́run bá àlékè ọlá. Kódà láwọn èèyàn tó ẹgbẹ́ tó wọ́n páyà Ọlọ́run bá àlékè ọlá, níwọ̀n bá tọ́lọ́run bá àlékè ọlá fún wọn ní ìkápá àti páyà Ọlọ́run bá àlékè ọlá. Nígbà tó tówó dé ní ọ̀ràn ti pé káwọn páyà Ọlọ́run bá àlékè ọlá mọ́. Nígbà tówó dé, tọ́lá dé, tó kọ́ dé, wọ́n ti pé ah níbo eléyìí tá à ń ṣe yìí àti jù lọ. Kọ́lọ́run bá àlékè ọlá kó mọ̀ fún wa lówó tó fún kọ́rùn. Àtọ́ Ọlọ́run bá àlékè ọlá, ọlà tí ó jù wá nù kọ́lọ́run bá àlékè ọlá kó má fún wa. Ìta fowó ṣe oníṣòro fọ́pọ̀lọpọ̀ èèyàn. Fitnatu shahawat, bọ́lọ̀ ọba àlékè ọlá bó ti dá wa ní. Zuyyina linnasi hubbu shahawati minan nisa'i wal banin wal qanatir muqantarati minaz zahabi wal fidda wal khayl musawwama. A nífẹ̀ẹ́ àdámọ́ wa gẹ́gẹ́ bí ọmọnìyàn. A nífẹ̀ẹ́ obìnrin, a nífẹ̀ẹ́ owó, a nífẹ̀ẹ́ nǹkan ọ̀gùn. Kò sí láìfín tí àwọn bá wá wọn nǹkan yìí lọ́nà tó tọ́, Tí wọ́n bá wọn nǹkan yìí lọ́nà tó jẹ́ ọ̀nà halali, gbogbo ìgbà téèyàn bá ti kọjá àlà, téèyàn jẹ́ ń tọ́lọ̀ ọba àlékè ọlá pè ní haram, èèyàn ń ti orí ara ẹ̀ bọnú inú náà ni kọ́lọ̀ ọba àlékè ọlá kó yà wá yà náà. Òríṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam ní ayyuma lahmin nabata min suhtin fannaru ahaqqu bihi. Gbogbo bá ṣe ẹran tó bá wù lára wa, tó jáde lára wa, tó yẹ pé bí èèwọ̀ láti rí, ibi rìbá láti rí, ibi owó ẹ̀yìn láti rí, iná ọlọ́ọ̀bà àlékè ọlá ó lẹ́tọ̀ọ́ sí bá ṣe ẹran ìjà àlùjọ́nà ọlọ́ọ̀bà àlékè ọlá lọ. Àwa wà láwùjọ tó yẹ pé àwọn èèyàn máa ṣe tẹ̀tfíf. Ọlọ́ọ̀bà àlékè láti ṣe bí láwọn tí wọ́n ṣe tẹ̀tfíf, bábá wọn nǹkan fún wa, wọ́n dóṣù wọn kù. Bábá tajà fún wa, wọ́n di títajà, wọ́n di kù. Bàbá wa ń bi iṣẹ́ ìjọba tí wọ́n bá ń pín owó òlú, á lọ bá wọn pín. Kódà bí wọ́n pè wá sí ìjẹ́ mùsùlùmí wa kò ní kọ́ dí ọgbẹ́ àánú lọ bá ń pẹ́ tó ń tẹ́ ìpínlẹ̀ àná dà tèmi náà dà. Á gba ìtànpè ní rìbá, interest, owó èlé, gbogbo eléyìí ọ̀ràn yẹn ni kí mùsùlùmí kó gbé jù sílẹ̀ tó fẹ́ bọ́ lọ́wọ́ bá àlékè ọlá, tó fẹ́ bọ́ lọ́wọ́ bá àlékè ọlá pàdé lọ́nà tó fi ń dáa jù. Eléyìí lára àwọn ọ̀dọ́ tí ẹ̀mí ni ìntẹ́mi wá fọ́ ìfẹ́ ẹnu ìọ̀ràn yẹn ni kí mùsùlùmí gbógun tì í, ìntà fọkàn wa, ìntà jẹ sínú wa, ìntà sì fàbẹ́ wa ṣe. Bẹ́ẹ̀ yóò bá sọ nǹkan méjì yìí, fannaru ahaqqu bihi. Nasallahu tabaraka wa ta'ala an yujannibana an-nar innahu waliyyu dhalika wal qadir alayh. Àtọ̀rọ̀ ọlọ́ọ̀bá àdékẹ́ ọlá kó yàrá yà iná. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni zina pọ̀ láwùjọ wa. Bí a bá ń wo àdúgbò ibi tá à ń gbé, a mọ̀ rí pé n táwọn èèyàn ṣí lọ́pọ̀lọpọ̀, ilé aṣẹ́wó, ibi tá a ti mọtí, n tá à ń tọ́ka sí náà lélẹ́yìí. Lọ́pọ̀lọpọ̀ ọgbà kì í ṣe àwọn tí ì ṣe mùsùlùmí nìkan ló wà ń bẹ̀. Kódà àwọn tájọ́ ń kírun mọ́ṣáláṣí gan ń bẹ̀ ń bẹ̀. Ẹlòmíì tó bá rí pé tó ìmáàmù kọjá orí òun yóò fẹ́ lè wo ara ògiri. Ọlọ́run bá àlékè ọlá, ìmáàmù kọ́ là ń sá fún. Ọlọ́run bá àlékè ọlá rí wa, kódà bí ìmáàmù rí wa, kọ́lọ́run bá àlékè fún alágbọ̀ọ́yé ẹ̀sìn ẹ̀. Ọlọ́run bá àlékè ṣe rọrùn fún, ó ṣe lẹ́tọ̀ọ́ fún wa ká fẹ́yàwó. Gbogbo ohun tó bá ti kọjá àgbéyàwó, zìnà là ń pè. Gbogbo zìnà sì ní iná Ọlọ́run bá àlékè ọlá ní kọ́lọ́run bá àlékè ọlá yà wá yà. Àtúrò àwọn ọ̀dọ́ tí wọ́n gbé tó ọ̀dọ́ náà la ṣe, ọ̀dọ́ la wà, ẹja náà ṣe àwọn táwọn ọ̀dọ́ ń ṣe. Rárá, kò rí bẹ́ẹ̀ fún mùsùlùmí o. Gbogbo abẹ́ pátápátá ìpìlẹ̀ òfin bẹ̀ ní pé èèwọ̀ ni. Àlẹ́tọ̀ sábà alábẹ́ àyàfi tí nìka bá ṣíwájú. Àwọn nǹkan wọ̀nyí ní tí èèyàn sọ níta gbangba tí ọkàn èèyàn balẹ̀ sí ni. Ṣùgbọ́n láwùjọ wa nísìnyí, ó tó fẹ́ di pé tí ń tìyàn lọ́jú gan ni. N tó jẹ́ n táwọn èèyàn fẹ́, kódà nínú àṣà wa, òní ká fẹ́yàwó ká bá ń lé. Ìtìjú ló jẹ́ nísìnyí láwọn ibì kan lọ́dọ̀ àwọn kan ká báyàwó lẹ́ni tó yẹ pé ó pé. Kódà àti ráwọn òbí ìyàwó tá a lọ sí ìyàwó tí ó sọ pé àti ìròyìn ọmọ wa, nígbà tó bá tó róyún ọmọ wa látò fi fún yín. Ọlọ́run bá àlékè ọlá àtòjíṣẹ́ wọn pélé ní haram. Kọ́lọ́run bá àlékè ọlá kó yà wáyà. Àfọ ẹ̀mí ara wa mọ́ bọ́lọ́run bá àlékè ti pa wá láṣẹ. Qad aflaha man zakkaha wa qad khaba man dassaha. Bọ́dọ̀ bá sá fún zina láwùjọ tá a wà yìí, ó yẹ kó gboríyìn lọ́dọ̀ wa ni, ó yẹ ká yìn lọ́dọ̀ wa ni. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tọ́lọ́run bá àlékè ọlá pàṣẹ pé dáadáa ni láwọn èèyàn ti sọdá burú mọ́ wa lọ́wọ́. Ọlọ́run bá àlékè ọlá ò gbà á lọ́wọ́ wa. Kódà tọ́lọ́run bá àlékè ọlá pàṣẹ nígbà ẹ̀rí zina, má tiẹ̀ súnmọ́ dèpòdépò kó ṣe. Wala taqrabu zina innahu kana fahishatan wa sa'a sabila. Obìnrin tí ìṣẹ̀lẹ̀ tọ́ ẹ̀ mọ́ bọ́ lọ́wọ́. Ìwọ obìnrin náà bọ́ bá múra múra lọ́nà tí Islam pàṣẹ. Gbogbo kíni torí kíni? Torí pé Ọlọ́run bá àlékè ọlá fẹ́ kọdí ìkó sínú gbèkùn zina. Kọ́lọ́run bá àlékè ọlá kó yà wáyà. Bákan náà, àti ní pé tó ẹ̀gbin ara tí wọ́n ní ká fọ̀, wọ́n ní ká fọ̀ kó eléyìí ní ṣe pẹ̀lú ara wa, pẹ̀lú aṣọ wa, àti ṣàlàyé àlùwàlá, gúúsùlù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀gbin ọkàn alóhùn pèsè ọ̀nà méjì. Àkọ́kọ́ nítorí pé tó ìfẹ́ ẹnu. Ẹlẹ́ẹ̀kejì oníṣubuhat. Àwọn òròyìnròyìn ọkàn táwọn èèyàn máa ń sọ sí wa lọ́kàn, táwọn ṣàyàtín máa ń sọ sí wa lọ́kàn, pàápàá jùlọ láwùjọ tá a wà nísìnyí. Béèyàn bá wọ íńtánẹ́ẹ̀tì tó wọ social media, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn máa sọ nípa Islam. Tí èèpẹ̀ mọ̀ pé ẹlòmíì nǹkan tó yẹ mùsùlùmí, kódà jẹ́ mùsùlùmí ẹ̀ kì í ṣọ̀rọ̀ 20 ọdún, kì í ṣọ̀rọ̀ 30 ọdún, inú Islam ni wọ́n bí sí, yóò tún wá gbọ́ àwọn nǹkan yóò mọ̀ pé ẹjọ́ nítorí Ọlọ́run bá mi ṣàlàyé nǹkan yìí. Eléyìí ń tá pé ní ṣubuhat, àwọn ìrújú táwọn èèyàn máa ń mú wá tí ó máa jẹ́ fìtínà fólúwẹ̀.
Ọ̀ràn yẹn sì ni èèyàn gbọ́dọ̀ gbìyànjú àti sáfà àwọn nǹkan yìí. Ara àwọn èèyàn tí wọ́n ní kò tiẹ̀ sọ́lọ́ wọn bá àlékè ọlá, àwọn tá à ń pè ní atheist, mulhid, tí wọ́n sì wọ́n bá àwọn nǹkan yìí wá. Ara àwọn èèyàn tí wọ́n gbé tó òjíṣẹ́ ńlá Muhammad sallam kò lè jẹ́ gbẹ̀yìn ànábì sallallahu alaihi wasallam. Ara àwọn èèyàn tó gbé gbogbo tí Islam bá là kalẹ̀ làwọn èèyàn mọ bẹnu àtẹ́lù. A sì máa rí pé tó lọ́dọ̀ àwọn àfa kíní yìí kò jẹ́ ní tó ṣe kíní kò jẹ́ ní tó nira. Àwọn nǹkan yìí a ti ṣàlàyé ẹ̀. Kùránì ti ń bẹ lọ́dọ̀ wa nísìnyí, ó ti kọjá 1400 years. Kò yá jẹ́ kí ìrújú kankan tún wá, kò sí ní téèyàn lè mú wá, kò sí ní téèyàn lè sọ táwọn àfẹ́ ẹ̀sìn tí wọn ò tí ṣàlàyé ẹ̀ fún wa. Torí àsìkò kí n mú kan wá nú ẹ̀. Àrí kan tó ẹgbẹ́ sọ tó bọ́ síta tó ẹgbẹ́ tó nínú Kùránì wọ́n dárúkọ Isa ọmọ Mariam Jesus Christ, wọ́n dárúkọ Jànábì lọ. Pé tó torí pé wọ́n dárúkọ Jesus Christ Jànábì lọ yẹn, ó túmọ̀ sí pé tó Isa ní ọlá ju ànábì lọ, Isa ló yẹ ká tẹ̀lé, kì í ṣe Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí kò jẹ́ kó fún mùsùlùmí níṣòro kankan. Torí pé wọ́n dárúkọ Musa ju Isa lọ nínú Quran, ó túmọ̀ sí pé Musa ló yẹ ká tẹ̀lé ńgbà yẹn tó yẹ pé a fẹ́ gbé irú ìròrí wọlé. Á mọ̀ra àwọn ìrújú yìí, á sì yóò sì bùkátà ká fáwọn nǹkan yìí ní sí. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà sí ní àlèmọ́ ní kápá àti máa wèsì yìí wa. Gbogbo ń tá wa ṣàlàyé, gbogbo ń tá ṣàlàyé nípa ọ̀rọ̀ ẹ̀sìn, eléyìí ó ní ṣe pẹ̀lú mọ̀, ó ní ṣe pẹ̀lú mímọ̀. Èèyàn lè wá mímọ̀ fún rẹ̀ torí pé gbogbo nǹkan yìí làwọn àfa àti mẹ́sì wà fún. Mímọ̀ yìí nínú kó jáfa fúnra rẹ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo ara láǹfààní àti jáfa. Bá a bá lè jáfa, ọ̀ràn yẹn ní ká béèrè lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n jáfa láti fún wa lésì fáwọn nǹkan yìí. Nínú àsìkò tá a wà yìí, èèyàn tún gbọ́dọ̀ sọ pé òun gbọ́ nǹkan lórí íńtánẹ́ẹ̀tì, òun gbọ́ nǹkan lórí rédíò, òun nǹkan lórí tẹlifíṣàn, ó wá fóun ní ìrújú nípa Islam níbi tá a dé yìí. Kọ́lọ́n bá àlékè ọlá kó mọ́ dẹ̀sí rú mọ́ wa lójú, ọlá tí gbé lágbára ẹ̀. Gbogbo ń tá a pè ní àwọn ẹ̀gbin ọkàn yìí àtẹ̀gbin ara yìí, ń tá a fi ń kojú ẹ̀, al-ilmu nafi, òun ni ìmọ̀ tó yè kooro, wal amalu salih, iṣẹ́ olóore, àti payọ Ọlọ́run bá àlékè ọlá, àti ṣe sùúrù lórí gbogbo tọ́lọ́run bá àlékè ọlá pa wá láṣẹ. Kọ́lọ́run bá àlékè ọlá kó falágbọ̀ yẹ̀sìn innahu waliyyu dhalika wal qadiru alayhi.